Àwa ti dé, àwa dé o, àwa dé, àtúntì kọjá ẹ̀ o.
Portable ọmọ Ọlálọ́mí Zazuze wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó lè gbé igi dínà àwọn nǹkan kan lọ́jọ́ iwájú fún àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé o, tó bá fẹ́ dàbí everybody, o gbọ́dọ̀ máa ronú bí everybody. Túndé Perry, thank you. Túndé Perry sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ó yẹ ká dìmú lórí ọ̀rọ̀ Portable, Zazu àti Ọlámídé.
Àti ṣu everything máa là ó ti yẹ Ọlámídé. Àwọn aláyà wọn máa fẹ́ help, but ọmọ olórí burúkú yẹn ti block way for everybody. So at this junction sìn, èmi lè máa reply ọmọ olórí burúkú yẹn mọ́. Tẹ́ bá àti jíjà rẹ̀ máa fi ṣépè. Ó ti lock way fáwọn èèyàn, ó ti block way fáwọn èèyàn gan. Ó ti yẹ yín. A máa sọ̀rọ̀ tèmi, èmi ti jókòó kọ́tọ́ máa fi mi wé yẹn lọ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ́ kọ́kọ́ ní sọmọ lọ́rùn. Dá tiẹ̀ mọ́, dá tiẹ̀ mọ́, má jẹun ẹlẹ́ràn ẹ́, má jẹun ẹlẹ́ràn. Gbogbo music wèé tó ń ṣe o náà ṣe yọrí rárá nú ẹ̀. Ọmọ Ṣàngó aláyé bàjẹ́, pọ́té pọ́té Portable ẹ́, márùwá yellow, iPhone XR, ọmọ olè, olórí burúkú ẹ. Kò lájọṣe, kò ẹ ó yà lọ́wọ́ díẹ̀, kò láṣeyọrí kankan rárá. Kí nìyẹn wálé ayé wá ṣe? Kò ṣe nǹkan, kò láṣeyọrí kan báyìí. Ọ̀yà ọmọ kan tó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, àní kọlu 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 tí ò ń sọ̀rọ̀, kọlu tí ń sọ̀rọ̀. Wàláì, money is very important o. Wàláì, mo ṣe ń gbọ́ kọlu ń sìn nígbà tó ti ń lówó lọ́wọ́, tó ti ń rí owó. Wàláì, mo ti ń gbọ́ ọkọ̀ tí kọlu sọ. Kò sí pé bí akéwọ̀n rí lẹ́nu ẹ̀, but voice ẹ̀ ti ń là, nǹkan tó sọ ti ń yàtọ̀. Kò sí tówó lè ṣe tó bá wọ̀ ẹ̀ lápò, tó bá wà lákàntì ẹ̀. Kọlu voice ẹ̀, mo ti ń gbọ́ ọkọ̀ tó ń sọ, owó ti ń wà lọ́wọ́ ẹ̀. Ọmọ tí kọlu wà pẹ̀lú Ṣàngó yẹn, ó fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Kọlu ò kì í wẹ̀ fún 3 weeks nígbà tó wà Ṣàngó, kò wẹ̀ fún 3 weeks.
Tó bá fẹ́ dàbí everybody, o gbọ́dọ̀ máa ronú bí everybody. Túndé Perry, thank you. Túndé Perry sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ó yẹ ká dìmú lórí ọ̀rọ̀ Portable, Zazu àti Ọlámídé. Túndé Perry sọ nǹkan kan wípé ìwà Portable sí Ọlámídé ti gbé igi dínà àwọn nǹkan kan nípa ríran àwọn tí wọ́n ṣẹ̀ ń bọ̀ lókè lọ́wọ́. Ó dẹ̀ sì máa gbé igi dínà àwọn nǹkan kan ní ọ̀dọ̀ Ọlámídé sí àwọn upcoming artists. Àwọn nǹkan tí Portable ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń pe Ọlámídé jáde, ẹ jẹ́ ká sọ pé Ọlámídé kàn ignore, kì í ṣe pé kò mọ bó ṣe ń lọ, ó mọ bó ṣe ń lọ. Àwọn èèyàn bíi Túndé Perry tí wọ́n jáde fún Portable, tí wọ́n ń ṣe àwọn àlàyé kan ni ó dàbí wípé Ọlámídé ń fi ọ̀rọ̀ náà tó wọn létí. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin tí ẹ bá mọ Portable ọmọ Ọlálọ́mí, tí ẹ bá mọ Zazu, ẹ tètè pé sí àkíyèsí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kò ṣe débi tí ó mọ o. Kódà ó tún DM Túndé Perry láti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi oríṣiríṣi oríṣi sẹ́yìn lọ́rùn wá sẹ́yìn ní gbọ̀ngàn tàmídùn kan. Ẹ máa gbọ́, kó má dàbí pé mò ń mú lórí ìfẹ́ fún yín. You will listen to it yourself. What Portable is doing right now is uncalled for.
Fáwọn bẹ̀rẹ̀ help anybody mọ̀. Gbogbo àwọn tó ti help kọ́ ṣé na only me Olamide give verse? Na me dey talk na me blow na ẹ̀ wáyé ni. Ṣé na only me dey help? Ṣèbá kọ̀ fún mi verse ni, sọ fún mi rice ni. Èmi verse lọ fún mi, sọ fún mi jollof rice ni. Ẹ ká mọ̀kọ́tà ṣe, sọ fún mi bàtà, sọ fún mi láṣọ ni. Ṣé ìdí mi mọ̀ ní ni? Ẹ ká mọ̀kọ́tà ṣe ìbájọ́ ṣe business ni. Oge tó ní mi náà ṣe help àwọn Sango Ọ̀tà, Sango Ọ̀tà tó ti help o. Ìyẹn Ọlámídé tó sọ òbí lọ Ọlámídé bàtọ̀ bẹ̀rẹ̀. Ṣèbí wọ́n ọmọ oko ni wọ́n wo mọ sórí ẹ̀gbá kọ́ ló wà ní Abẹ́òkúta tó ṣe tó àlè gbọ́ ẹ̀ àgbà ayé da green. Ó mọ̀ pé tó gèètì ni Ọlámídé náà ti wá ṣe competition ni. Tọ́ba àmọ́ Ọlámídé kọ́ Sango, Sango tí mo ti wá o. Àfi comot for Sango, even the glory cannot comot for my body. Ògo ni mí.
What Portable is doing right now is uncalled for. It's not right. Wọ́n ní tájá bá ń sìn, ó yẹ kó mọ ojú olówó ẹ̀. For you to call out Olamide, kó máa sọ pé ẹ orin ẹ ti blow tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé torí verse tó kọ fún ẹ, it's not done that way. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn èèyàn tó Olamide ti help. Olamide will never feature you or you featuring Olamide in your song, and that song will not go a very long way. You can see, we can testify, we can see it all everywhere that Olamide ògo ni. Kò sẹ́ni tó máa bọ́ Olamide ṣe tó máa sọ pé òun kábàámọ̀ wípé òun bọ́ Olamide ṣe. Olamide has been trying to bring people up, but ohun tí Portable ń ṣe yìí, ó jẹ́ nǹkan kan tó lè fẹ́ gbé igi dínà ìrànlọ́wọ́ Olamide fún àwọn èèyàn kan. But Olamide, ẹ jẹ́ ká dúpẹ́ life tó ní. Èmi mọ̀ wípé ó kàn lè fà sẹ́yìn díẹ̀ ni, ó sì máa ran àwọn èèyàn lọ́wọ́.
He will still help people. Because all these things coming from Portable Zazu is kò polite. Ká tó wá máa dúnkokò ní pé ẹ àmọ́ bẹ́ẹ̀ ṣe pa Mohbad, àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣe tàmẹ̀dò, àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣe tibí. No, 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 no. Àwọn allegation is too much to these people. Ó ṣe jẹ́ ìwọ nìkan lónìí, ó ṣe jẹ́ ìwọ nìkan lọ́la. Portable, every time, every time you make headlines. Voice note tí Portable send sí Túndé Perry, ẹ mọ̀ pé Túndé Perry àti Olamide five and six ni wọ́n mọ́ra gan. Tó bá ohun tó mú kí Túndé Perry sọrú ọ̀rọ̀ yẹn, definitely Olamide ti máa máa sọ àwọn nǹkan kan nípa ìwà Olamide. Ó wá tún jáde síta. Ẹ jẹ́ n kọ́kọ́ wo nǹkan tí, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ kọ́kọ́ wo nǹkan tí Portable kọ́kọ́ sọ. Àbí ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kẹ́ gbọ́ ohun tí Túndé Perry sọ, kó tó di wípé àwa lọ síbi tí Portable Ọmọlálọmí fúnra lára rẹ̀ tó ti ń sọ àwọn ọ̀rọ̀ kan sí Olamide tí ò yẹ kó sọ. Ní in one way or the other, let me let you know one thing, Portable, Olamide ló jẹ́ káwọn èèyàn kan mú ẹ. Ọlá lóòótọ́ wọn náà sọ pé o ti ń kọrin tẹ́lẹ̀, o ti ń gbowó. Yes, ayé òun kọrin, òun gbowó, but the fame came at the right time for you, and through that verse tọ́lámídé bẹ́ẹ̀ ṣe, ìwọ náà mọ̀ náà, ìwọ náà dẹ̀ sọ pé ẹjọ́ pín owó. I don't even sure Olamide collected anything from you, but if he collected, fine, but you have to stop some attitude. Ó ní láti dẹ́kun àwọn kankan tó yẹ. Mo ṣe ní ẹjọ́ ẹ bá mi fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí Portable ní pé jọ́ọ̀ ló fẹ́ tó ṣe léyìí dáa, kó má sí ọjọ́ kan kí Portable má make headlines, kò sí. We need to talk to him. Ọlámídé kàn ń lo ọgbọ́n àgbà ni, kì í ṣe wípé kò mọ nǹkan tó fẹ́ sọ. Being silent of Olamide doesn't mean he's a fool or he doesn't know what he's doing. Olamide mọ ohun tó yẹ kó sọ sórí ọ̀rọ̀ yìí, but tó kàn wò pé eléyìí a máa gbójú ní àmúyẹ. Màá jẹ́ kẹ́ gbọ́ nǹkan kan tí Olamide sọ, màá jẹ́ kẹ́ gbọ́ nǹkan kan tí Portable sọ. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé Portable ti máa ń sọ ọjọ́ ti pẹ́. Àwọn ìgbà títí ìyàwó ẹ̀ ṣẹlẹ̀, tí Destiny Boy ó ṣẹlẹ̀, ó dá sí. Must you say something? Why don't you focus on your music? Ìwọ náà sọ pé orin ló fi ń ṣe kíni, orin ló fi ń gawó, orin ló fi ń gbowó. Focus. Ojú ọ̀run tẹyẹ fò láì fi yẹ́kẹ̀yẹ́. Portable Ọmọlálọ́mí Zazu, stay back of all this, stay out of all this. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn olórin, Portable is one of the person mo kàn like ẹ ní naturally with his creative stuff. Tá a bá ń sọ̀rọ̀ nípa olórin pàjáwìrì, oh, you jump on it and you see the thing going. So please, ẹ jọ̀ọ́, àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi lórí ọ̀rọ̀ Portable yìí tí màá dẹ́ fẹ́ jẹ́ kẹ́ gbọ́ towards the end. But Portable, be careful, be careful on. Ẹ bá mi sọ fún jẹ́jẹ́. You have your life to live, fine, but ṣọ́ ọ̀rọ̀ tí wàá máa sọ, má jẹ́ kó rí àwọn èèyàn kan kọ́ máa mú ẹ sọ́wọ́ every time. Ọlámídé kì í ṣe ẹni tó lè máa wẹnu sí. He has helped you, he has contributed to your success one way or the other. Leave it or take it. So èmi ò ní sọ ju eléyìí lọ. Èmi nǹkan tẹ́yìn náà bá rí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section. Ẹ dẹ̀ má gbàgbé, tó bá fẹ́ dàbí everybody, ò gbọ́dọ̀ máa ronú bí everybody.
I love you guys too, man. Don't
Ẹ wò, ẹ ṣèbà orí àdé, ibi tán ní wọn kí n dé, ibẹ̀ gangan làwa máa ń dé. Àwa ti dé, àwa dé o, àwa dé, àtúntì kọjá ẹ̀ o.
Of.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ìyẹn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.